Ikú pa lára, ikú pa jèrò, ikú pa wọ́ràngún àga ọ̀fọ̀sẹ̀. Ọba Sálíù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wà ti káyé pódìgbò ó ṣe fáwa Yorùbá. Ó dàrínà kó dojú àlá gbèrè, ó ti wá di bẹ́ẹ̀ ní jọ ni ó di béèyàn jọ̀ọ̀yàn. Ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 1928 la bí orí adé lọ́mọ sínú ẹbí Babarají Ọláyíwọlá lálẹ́dẹ̀ Ìbàdàn. Orúkọ ìyá rẹ̀ a sì máa jẹ́ Sùwébà, Sùwébà mọ̀ pé Adétúnjì. Pópó Yemọja tí ń bẹ lálẹ́dẹ̀ Ìbàdàn lágboolé Alùsẹ̀kẹ̀rẹ̀ ń sì lórí adé ti jáde, ilẹ̀ ń jẹ́ èèyàn. Ọba Sálíù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wà sí lọ́ba ẹlẹ́ẹ̀kọkànlélógójì tó ti jẹ lálẹ́dẹ̀ Ìbàdàn tí gbogbo ìlú ń rójú. Ọjọ́ 4 oṣù kẹta ọdún 2016 ní bàbá gorí àpèrè tí wọ́n dolúbàdàn ti Ìbàdàn. Ẹ mọ́ bá mi ká lọ. Ọmọ ọdún 93 ń sì ní bàbá pé láyé kọ́ba Sọ́líwò tó wàjà. Erin lówó tí gbàgede ọ̀dàn pa lọ́lọ́ àwa Yorùbá. Èyí ti ká ilé ẹ̀rín wó. Afẹ̀m̀bòjò tó kú sáà ló jẹ́ kẹ́nu ìsà ò ṣọ̀fọ̀. Ẹ gbọ́n ná, ta lẹni tó tún lè ṣe bí ọba aládé ọba wa? Ajífinúsọgbọ́n oníwà tútù abẹ̀rín tún múyẹ́múyẹ́. Adékìlù ó mọ Àkànmú káká bàtà tí hámọ́ lẹ́nu. Ọ̀ká orí ebè asòro ta láyà ọkùnrin gùdùgùdù. Iná ńlá gorí ilé fẹjú. Ọkùnrin bùlàbùlà bí iná jò láàrò. Ọba Adétúnjì Sálíù Ajé Ògúngúnnísọ̀ wà tí lọ́nlẹ̀ yìí kò tún ráyé sójú mọ́. Àkànmú ti wọ ká ilẹ̀ sùn. Akú lédè ọba onínúure tó lọ. Kórí adé má ṣe jọ̀kùn, kó má má jẹ kòló. Ohun tí wọ́n bá ń jẹ lálákejì ni kó o bá wọn múyàn láàyò. Ọba Adétúnjì ti wàjà, Olúbàdàn ti lọ ńlẹ̀ yìí sàǹgbà fọ́. Akú ara fẹ́ra kù gbogbo ọmọ ìlú Ìbàdàn. Kórí ó bá ní tún yan ọba rere fún wa ní. Ọba rere tí ó ṣe bí Ajé Ògúngúnnísọ̀ wà ńlá wá fẹ́. Kọlọ́run mú wọn kẹ́ o, kó bá wa tẹ́ wọn sálùjọ́ náà ìdẹ̀rùn. Ìgbà abẹ́rẹ́ wọn ti ní òótọ́ kọ́, ìgbà ìràwọ̀ òtó ṣùpá. Ọ̀kan ṣoṣo òṣùpá ju gba fìtílà lọ. Adétúnjì ọmọ Balógun, ebi ń pejò àwọn yan àtàwọn àtejò. Ẹran jíjẹ ni nílé bàbá tó bí yín lọ́mọ Adétúnjì ó di gbére. Ẹran ìkòkò ni wọ́n kì í ṣàwàdà. Ikú tó pọ̀ bá Sọ́líù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wá ó káwọ́ lára. Ikú tí lòun ò gbarìbá, ó ti lábẹ̀mí nìkan lòun fẹ́ rí sójúṣẹ́. Ẹ wá rí pé kú ti dá wa lágara. Bí ti ń pẹni kúkúrú ní pẹni tó gùn lé èèyàn, ọ̀dájú ni kú. Ọjọ́ ó bá ti dé báni lálejò ní gulegule ẹ̀dá tán. Ọlọ́run ló mọ ibi tó ti gbé jogún agbára. Ó ti lóhun ó fojú ọmọ adarí irun hàn kísàlẹ̀ èèmọ̀. Gbogbo ohun tí ń jẹ́ mọ̀lẹ́bí pátá ńlá kí o, látòrí àwọn olórí tó fi dórí ọmọ, tó fi dórí àwọn ìjòyè láàfin. Ẹkú ìrọ́jú, ẹkú lédè àgbè ńlá tó bọ́ fọ́ ọba Adétúnjì. Ọba Adétúnjì Àkànmú, bó o délé òkílé akọni ọmọ tí dé sí ní bí ogun. Bàbá ti wálé ayé, ó sì ráyé wá, ojú ti wá tẹlẹ́gàn kú ìyà. Ó kárekáre ọmọ Ìbàdàn, ọmọ Lágelú, ẹ̀bá ọ̀dọ̀ tí fásọ lọ́jọ́ ọjọ́ kan àná. Bèbó òun ni bàbá yín tẹ̀dó sí, ọmọ Lágelú, ọkùnrin ogun, ọmọ afadésàgbèjì ara. Ilé Ifẹ̀ ni bàbá yín ti gbádé wọ̀lú. Ìbàdàn òfowóra dérí, bàbá gbádé bọrí, ó sì róye jẹ ọmọ afadérera. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ àjòròsùn, ọmọ àjẹgbín yó, ọmọ àfikàrà ń fọ́rí mu. Ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́rú. Akínílé nìyí, akin lójú ogun, ọmọ ọ̀kọ̀rọ̀kọ̀ bútú yẹ̀kẹ́, ọmọ Ọ̀kànràn tó ń fẹ́ yá bẹ̀ wò, ọmọ ogun bá mi ní gbọ́mọdolú igbó.
Ogun bá mi lọ́dọ̀, mo dèrò ọ̀dà. Ogun bá mi lábẹ́ ọ̀gá, mo dolú èsúsú. Ọmọ agbọ́sásá ogun mọ́mọ́sá, Ìbàdàn níyìn, ẹ̀yìn lọ́mọ agbóyàyà yàmọ́yà. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmú lọ sójú ogun. Ẹlẹ́yẹlé sá lomi tọ́mọ láyépo ń mu. Àṣejìrẹ́ lomi abumúbuwẹ̀ fúnran Ìbàdàn kélé tí ó gbọ́. A kì í wáyé aláìlarùn kan lára ìjàgboro, ìjàgboro nìkan làrùn Ìbàdàn. Gbogbo ìdílé tí ń jọba lálẹ́dẹ̀ Ìbàdàn, gbogbo yín la kí ẹ kú ara fẹ́ra kù ọba Adétúnjì tó dolóògbé. Kọlọ́run ó mú wọn kẹ́, kó sì fọ̀run gẹ̀ wọ́n. Ọba onínúure tó lọ, ọba bíi Sálíù Adétúnjì làwọn ọmọ Yorùbá fẹ́, lẹ́ni tó ti gbé gudugudu méje ṣe fún wa, ó ń ya àyà mẹ́fà. Adarí rere ló jẹ́. Kọlọ́run ó délẹ̀ fọ́ba wa Olúbàdàn ti Ìbàdàn tó fọ́rú. Onílàákàyè kan ẹ̀dá, ipa rere tó ti kó láyé ṣáà ló ti lápẹrẹ, kì í fàjọgọ̀dì. Orúkọ ọba Sálíù òsìsí létí àwọn ọ̀bàyéjẹ́ rí. Bàbá wáyé, ó nípa kan tó gidi. Kọlọ́run tẹ́wọ̀n sálùjánná ìrọ̀rùn. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tí ń bẹ nílẹ̀ yìí pẹ̀lú kí òkun, àkú ara fẹ́ràn kù ọba aládé, ọba onínúure tó lọ. Ní bọ́jọ́ ìsinmi ni bàbá lọ darapọ̀ máwọn bàbá ńlá bàbá rẹ̀ lọ́jọ́ ìsinmi àkọ́kọ́ lọ́dún. Gbogbo ẹ̀yin ìjòyè la kí ẹ kú ìdárò ọba onínúure. Ìtàn ò lè gbàgbé bọ̀rọ̀ bónírèsè bá sọ pé òun òfin gbá mọ́. Iṣẹ́ ribiribi tó ti gbéṣe fún wa lálẹ́ Ìbàdàn àti lágbo òṣèré, ṣé kí n má parọ́ nínú ohun tó ti gbéṣe fún wa, ẹnu kọ kísà ò kọ̀ròyìn. Òtítọ́ nípa fún ọba Olúbàdàn gbogbo tó wọ̀ yẹn ò ní rọ́nú. Ipa tẹ́ ẹ kó ti di mọ́ni gbàgbé títí láé làwọn mọ̀ rántí yín, ọba onínúure. Ọpọlọ òtòlù tẹ́ ẹ fi ń tòlù tẹ́kù fi ń ké bí eku sáà ló jẹ́ kíkú yín ó ká wa lára. Ìwà kan ìrẹ̀lẹ̀ tọ́ba adániwáyé jogún fọ́ba Adétúnjì ò lẹ́gbẹ́ láwùjọ lọ́balọ́ba. Abálájọ tí kú yín fi kẹ́ni gbogbo lára tó fi fi gbogbo ọmọ Yorùbá lògbòlògbò. Ẹnjìníà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹkú lédèkú àsẹ̀yìndè. Ọba Sálíù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wọn ti káyé kó dìgbò ṣe, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Gbogbo ìwà ẹ̀gùnlé débi kípínlẹ̀ Ọ̀yọ́ ó jẹ́ nọ́mbà 1 ń làwọn tó láyé sì kúkú rí. Onínúure gómìnà nìkan ṣoṣoṣo bí 84. Ẹ̀gàn òní kò yín má dùn, ìwọ nílùú fẹ́. Bó o ti ń ṣe sáni o mọ̀ ṣe lọ. Gómìnà Ṣèyí Mákindé, ò ní fàìsàn lògbà. Mẹ̀bí níbi ká sanwó àwọn òṣìṣẹ́ kò já wọn nítànmọ́ rí, ó mú yányán.